قرآننا نعم الأساس لمجدنا.
قرآننا قرآننا.
قرآننا أدحى السبيل لناصرنا.
قرآننا قرآننا.
قرآننا أدحى السبيل لناصرنا.
قرآننا قرآننا.
قرآننا قرآننا.
قرآن.
محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
الحمد لله رب العالمين.
Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ń re gbogbo ayé lápapọ̀.
Àmín.
A bẹ̀rẹ̀ àwẹ̀
A bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan
pẹ̀lú bismillah
pẹ̀lú bismillah
àti tì í.
Àti wá ti Ramadana.
Ọlọ́run sì bá wa tì í.
Ọlọ́run wá bá wa tì í.
Alhamdulillah.
Ó wá di 26
Ramadana wá di 26 Léni.
lénìí.
Alhamdulillah.
Ètò mẹ́rin ó kù mẹ́rin.
Ìtumọ̀ rẹ̀ ni wípé Ramadana kù mẹ́rin tọdún ni.
Allahu akbar.
Allahu akbar.
Mẹ́rin tó kù yìí, kọ́lọ́n bá wa ṣe ká gbàájá.
Mẹ́rin tó wá kù yìí, kọ́lọ́n bá ṣe ká gbájá.
Àmín.
Àmín.
Ká tún wá pàdé ẹ̀ lẹ́ẹ̀mí.
Ká tún wá pàdé Ramadana lẹ́ẹ̀mí, ká wá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Pẹ̀lú àlékún ìmánì.
Pẹ̀lú àlékún ìmánì.
Àlékún gbígbàdúà.
Pẹ̀lú àlékún gbígbà àdúà.
Àmín.
Òun ni kọ́lọ́n fi àlékún àlàáfíà.
Pẹ̀lú àlékún àlàáfíà.
Àmín.
Àlékún oore.
Àlékún oore.
Àmín.
Èyí tí gbogbo wa ń tọrọ.
Èyí tí gbogbo kó wá ń tọrọ.
Àtèyí tá ń dá tọrọ.
Àtèyí tá ń dá tọrọ ní kọ̀rọ̀ yàrá wa.
Èyí tẹ́nì kọ̀ọ̀kan ń tọrọ fúnra ẹ̀.
Èyí tẹ́nì kọ̀ọ̀kan ń tọrọ fúnra ẹ̀.
Ọlọ́run kó ṣàlékún ẹ̀ fún wa.
Ọlọ́run kó ṣàlékún ẹ̀ fún wa.
Àmín.
Allahumma àmín.
Tá bá tún pàdé báyìí lọ́dún tó ń bọ̀, ká lékún.
Bàbá tún wá pàdé báyìí láàyè wa ní mọ́kàsí báyìí, ká lékún lóore.
Àmín.
Ọlọ́run kó lé wa kún, kó má dín wa kù.
Ọlọ́run kó lé wa kún, kó má dín wa kù.
Allahumma àmín.
Èní ni Laylatul Qadri wa.
Èní ta wá wà ń bẹ̀ ní Laylatul Qadri wa ní mọ́kàsí ń bí.
Alhamdulillah.
Lóru èní.
Lóru èní.
La ṣe Laylatul Qadri.
La ṣe Laylatul Qadri.
Èyí tọ́lọ́run ní ká máa ṣe, tánàbí ní ká máa ṣe.
Ìtọ́lọ́run wa ní ká máa ṣe, tánàbí wa ní ká máa ṣe.
Sallallahu alayhi wa sallam.
Òun náà la ṣe.
Òun náà la ṣe.
Èyí tọ́lọ́run ní ká máa ṣe, tánàbí ní ká máa ṣe yẹn. A ní ṣe tí àwọn èèyàn ń rò.
Ìtọ́lọ́run ní ká máa ṣe, tánàbí ní ká máa ṣe ń àwa ní ṣe ohun tí àwọn èèyàn ń rò.
Èyí tí wọ́n ń rò ní pé gbogbo Laylatul Qadri wọ́n tẹ́ envelope.
Èyí tí wọ́n ń rò ní pé gbogbo Lailatul Qadri káàkiri wọ́n ó ṣe iv, wọ́n tún wá tẹ́ ẹ́ńfílópù tí wọ́n fi ṣe Lailatul Qadri.
Ṣé nǹkan tọ́lọ́run ní ká ṣe nìyẹn, tánàbí ní ká ṣe
Ṣé ìhùn lànàbí wa sọ pé ká ṣe, sóhun lọ́lọ́run ní ká ṣe bí?
Nǹkan tó ní a ṣe kọ́.
Kì í ṣe ohun tó ní ká ṣe nu.
Ramadan yìí ṣe oṣù wípé mo gbọ́dọ̀ kéré oko.
Ramadana kì í ṣe oṣù wípé mo gbọ́dọ̀ kéré oko ń bẹ̀.
Oṣù mo fẹ́ sin lọ́hùn ni.
Oṣù mo fẹ́ sin Ọlọ́run ni.
Kọ́lọ́hun á gba ẹ̀sìn yẹn lọ́wọ́ wa.
Kọ́lọ́run wá gba ẹ̀sìn náà lọ́wọ́ wa.
Àmín.
Ó ní pàtàkì.
Òun ní pàtàkì tó wà nù Ramadana.
Bó ṣe rí nìyẹn.
Bí o ti rí nu.
Mi ò fẹ́ kó gbà wá lásìkò.
Àádọ́kùnlá.
Ní ta fẹ́ ṣe pọ̀. Ọ̀yá.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك وقنا عذاب النار.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
فاذكروني أذكركم واشكروا لي
ولا تكفرون.
واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة
وأصيلا.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم
القيامة أعمى.
Zikiri.
Ìdárúkọ Ọlọ́run.
Láti sọ̀rọ̀ ẹ̀.
A ti sọ̀rọ̀ ẹ̀.
A mú àyà wá.
A mú àyà wá tó sọ̀rọ̀ ń pa ẹ̀.
Àyà yẹn wá pọ̀.
Àwọn àyà tá a wá mú wá lórí ìdárúkọ Ọlọ́run wá pọ̀.
Àyà yẹn pọ̀.
Àyà ẹ̀ pọ̀.
Gbogbo bá ṣe ń kà á la mú àyà tí a mú wá lánàá ló ń lékún.
Gbogbo bá ti ń jókòó tẹ̀fsírì lójoojúmọ́, àwọn mú àyà tá a mú wá lánàá lórí ọ̀rọ̀ síkìrì ó wá ń lékún.
Tó ń túmọ̀ yí pé zikiru yẹn odidi iṣẹ́ ni.
Tó ń túmọ̀ wípé ìdárúkọ Ọlọ́run yẹn odidi iṣẹ́ ni.
Kìí ṣe nǹkan tí èèyàn fi ń rẹ́rìn.
Kì í ṣe ohun téèyàn fi ń rẹ́rìn-ín.
Kìí ṣe nǹkan tí èèyàn ń ṣe tí ó kàn máa wá tí ó máa jó.
Kì í ṣe ohun téèyàn ó máa ṣe tí ó máa jó.
Àzákìrí, àzákìrá.
Àti àzákìrí àti àzákìrá.
Tí wọ́n wá bayé jẹ́ gbà.
Tí wọ́n wá balẹ̀ ayé jẹ́ gbà.
Àfáà mi, àwọn àzákìrí yìí, àzákìrá ní ó kó síwájú.
Àfáà mi àti àzákìrí àti àzákìrá ni ó kó síwájú.
Kó tó sọ̀rọ̀ kan báyìí, àwọn tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ó kọ́kọ́ máa, wọ́n máa jó, wọ́n máa.
Káfà tó sọ̀rọ̀, àwọn àzákìrí àti àzákìrá wọn kọ́kọ́ fi jó bẹ́ẹ̀ káfà tó dìde pé òun fẹ́ sọ̀rọ̀.
Àwọn tá à ń wí yìí, wọ́n máa mú àwọn ẹ̀rí kan wá tí ó bọ́ sí.
Àwọn tí wọ́n ń ṣe kátàkátà tá a wí yìí, àwọn náà tún wá máa mú àwọn ẹ̀rí kan wá tí ò bọ́ sí.
Àwọn ẹ̀rí yẹn wọ́n fẹ́ fi fọra wọn mọ́.
Àwọn ẹ̀rí tá a wá wí yìí, wọ́n fẹ́ fi fọra wọn mọ́ kúrò níbi kátàkátà tí wọ́n ń ṣe.
Fífọra wọn mọ́ tó ń fẹ́ fọra wọn mọ́ yẹn, ẹni tó bá mọ̀ wọ́n yóò tún rí i pé wọ́n ń jìn sí kòtò sí.
Bí wọ́n ti mú àwọn ẹ̀rí wọn wá tí wọ́n ń lérò pé àwọn fẹ́ fọra wọn mọ́, ẹni tó bá wá mọ̀ wọ́n dáadáa yóò rí pé wọ́n tún jì sí kòtò míì.
À ń sọ pé wà ò dáa.
À ń sọ fún yín pé ìwà ò dáa.
Àwọn wọn ń hùwà kan, àwọn kan wá ń gbé sí pé àwọn ni.
Àwọn kan wá ń gbé sí pé àwọn ni wọ́n ń bá wí.
Wọ́n tún wá wá mú bá ríru mi, wọ́n tún ṣe pé kẹlẹ̀ mọ́ pé àwa kọ́ o.
Wọ́n tún wá máa wá pé wọ́n fẹ́ yọrí bọ́ kúrò níbi èyí tí wọ́n bá wọn wí sí ni wọ́n wá fẹ́ wá mi pé àwa kọ́ o, àṣì ń bẹ́ẹ̀. Bí wọ́n tún wá ń yọsẹ̀ kúrò níbi kan, wọ́n tún tẹsẹ̀ bọ́ bòmíì.
Páńpẹ́ ti mú ẹ lẹ́sẹ̀.
Páńpẹ́ ti mú ẹ lẹ́sẹ̀ báyìí.
Bó bá fẹ́ yọsẹ̀, inú páńpẹ́ mi ló tún kó sí.
Bó o bá fẹ́ yọsẹ̀ níbi páńpẹ́, Inú páńpẹ́ mi ló tún kó sí.
Ìwà tí ò da ò da ni.
Ìwà tí ò dáa Kò lóko méjì, kò dáa ni.
Lórúkọ méjì. Ẹni tó bá ń ṣe kó túwọ́ ń bẹ̀, kó yéé ṣerú ẹ̀. Kó dẹ̀ má fi lélẹ̀ fáwọn ẹlòmíì.
Ìwà tí ò dáa Ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ńbẹ̀, kó túwọ́ ńbẹ̀, kó má fi lélẹ̀ fáwọn ẹlòmíì.
À ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ ń bì àkọ́ ikù ló ni mo sọ ọ̀rọ̀ ọ̀rọ̀kọ́.
Bàbá Mudirul Markaz wọ́n sọ̀rọ̀ ń bí àwọn ọ̀rọ̀ òótọ́ òní tí bàbá sọ ọ̀rọ̀ ọ̀rọ̀kọ́.
Because má distort history.
Ẹ má ba ìtàn, ẹ má bà jẹ́, ẹ má dorí ẹ̀ kodò.
Òun là ń sọ.
Òun là ń sọ fún yín.
Mo wá rí ẹnìkan, ó wá wí pé orúkọ tóun ń jẹ́ yìí o, Ìjọ súná òun ni wọ́n sọ náà sọ òun bẹ́ẹ̀. Orúkọ tóun jẹ́ ìtàn sọ ní súná, irọ́ nìyẹn. Torí síríìtì àáfà ńlá, síríìtì yìí, àáfà jíríjísù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ó bá sọ lórúkọ yẹn, jíríjísù lòun náà ó máa jẹ́, wọ́n máa pé jíríjísù àáfà ńlá. Bíi Ìmáàmù Sayuti, Abdulrahman ló ń jẹ́. Ẹlòmíì wọ́n máa jẹ́ Sayuti, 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 Abdulrahman ni. Sayuti yẹn orúkọ ìlú ni, ìlú ẹ̀ ni ó ń jẹ́ Asiyut. Asiyut yẹn òun ni wọ́n fi ń sọ ọ̀pọ̀lọpọ̀ wà nímọ̀ Abdulrahman yẹn mọ́, Asiyut yẹn ni wọ́n fi ń pè ẹ o.
Akramakumullah.
Bó ti rí nìyẹn.
ومن أعرض
Ó wá lè mú ń bọ̀. Ó lè máa jẹ́ orúkọ nísìn orúkọ tèmi. Muhammad Habibullah lórúkọ tí wọ́n sọ mí. Ó wà nù certificate, birth certificate mi bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ Habibullah yẹn, bàbá bàbá mi ni.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n àti tó rẹ̀ pa orúkọ yẹn rẹ́, wọ́n sọ mí bẹ́ẹ̀, wọ́n wá fi kún wípé Bàátúndé.
Akramakumullah.
Akramakumullah. Àmín.
Bàátúndé yẹn, àǹtí bàbá wa ló ń pè mí bẹ́ẹ̀. Wọ́n yìí lè pe Habibu, wọ́n á pe Bàátúndé, Bàátúndé. Ìyẹn irú ẹ̀ nìyẹn. Má gbé orúkọ olóòkọ là ń wí. Ẹlẹ́ẹ̀kejì, má jẹ́ orúkọ olóòkọ. Tí wọ́n bá sọ ẹ́ lórúkọ yẹn, wọ́n fi wá àlùbáríkà ẹni àkọ́kọ́ ni. Ẹ wá papọ̀, orúkọ ò papọ̀. Orí kìí ṣe lè papọ̀. Àbí àlàjẹ́ àbí sọ kò papọ̀. Ìyẹn odidi kan. Ẹlẹ́ẹ̀kejì, alimiskinu billah, bàbá Sídíkù Ìdúòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan ò jẹ ṣáájú ẹ̀. Ó sì bí àwọn ọmọ, àwọn ọmọ yẹn èyí tó wá markazi ń bí ààrímọ̀ sí irú ẹ̀ mọ́.
Lẹ́nìkan bá gbé Alimiskinu Billahi, ó gbajúmọ̀ pẹ̀lú orúkọ yẹn, èyí sì sọmọ bàbá yẹn. Àwọn ọmọ bàbá yẹn ò jẹ́bẹ̀ àrórí pa wọn mọ́. Kí ló mú un tá àrórí pa wọn mọ́?
Kí ló mú tá àrórí pa ọmọ bàbá Alimiskinu Billahi mọ́? Àwọn ọmọ Alimiskinu Billahi.
Àwa lọ kó àwọn ọmọ kan wá sórí tẹlifíṣàn.
Bàbá lọ lè kó àwọn ọmọ kan sórí tẹlifíṣàn.
Àwọn ọmọ Miskinu Billahi rẹ̀, ó ṣe jásìkò tí mo sọ lẹ lọ kó àwọn ọmọ yẹn wá kó máa wá jẹ́rìí.
Alimiskinu Billah, ó ṣe jásìkò tí bàbá wa sọ̀rọ̀ òun lẹ́wà lọ lè kó àwọn ọmọ kan wá, àtọkùnrin kan àtobìnrin, pé àwọn ọmọ bàbá òun ni ó.
Kí ló ṣe láti jọ́ tẹ tí ń ṣe tẹ̀fsíìrì yín lásìgbà tí bàbá yẹn ti kú? Kí ló ṣàwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ kó wọn mọ́ra?
Kí ló ṣe látijọ́ tẹ tí ń ṣe tẹ̀fsíìrì yìí tí bàbá ní ti kú, ẹ wá kó àwọn ọmọ ní ẹ kó wọn mọ́ra kí wọ́n mọ jókòó bàbá wọn, nítorí pé orúkọ àmì ìdánimọ̀ fẹ́ tó lóko ni.
Téèyàn bá ti ń sọ, ẹ̀ ń fẹ́ lójú sí i.
Bẹ́ẹ̀ bá ti ń sọ, ẹ̀ ń fẹ́ ọ̀rọ̀ ni ẹ̀ ń fẹ́ lójú sí ni.
Because irọ́ kan lèyàn ó pa, irọ́ kan tó pa yẹn, kó o tó sọ irọ́ yẹn dòótọ́, ẹgbẹ̀rún irọ́ ló tún wá pa.
Láti lè sọ irọ́ ẹyọ kan dòótọ́ lójú gbogbo ayé, ó fi ẹgbẹ̀rún rọ́, ó fi gbà nídìí.
Ìyẹn níbo là ń sọ̀rọ̀ lọ?
Akramakumullah.
ومن
Ááyà yẹn tó kà.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
Gbogbo tá à ń sọ yìí, zikiri là ń ṣe yẹn. Kò rán àwọn èèyàn létí kí wọ́n ṣe dáadáa, zikiri ni. Kò rán wọn létí kí wọ́n má parọ́, zikiri ni.
Kò ráwọn èèyàn létí kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n sì má parọ́, síkìrì ní ìhun náà.
Kò rán wọn létí kí wọ́n ṣe eré, zikiri ni.
Kò ráwọn èèyàn létí kí wọ́n ṣe eré, síkìrì ni.
Kò dárúkọ Ọlọ́run, zikiri ni.
Orúkọ Ọlọ́run, síkìrì ni.
Gbogbo zikiri Ọlọ́run wa ni mana àrọ́dọ̀ and zikiri.
أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
Gbogbo rántí tí mo bá fi rántí sí yín, ẹni tó bá gún rí ń bẹ̀.
فإن له معيشة ضنكا.
Ìgbésí ayé tí ó lè ní ògbè.
Allahu Akbar.
ونحشره يوم
القيامة أعمى.
Àdìjọ́ gbèdè alkiyama á gbèdìde lẹ́ni tó fọ́ lójú.
قال ربي
Yóò máa pé wọ́n Ọlọ́run mi.
لما حشرتني أعمى.
Kí ló dé tó fọ́ mi lójú?
وقد كنت بصيرا.
Mo ti ríran rí.
قال كذلك.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni.
أتتك آياتنا فنسيتها.
Gbogbo ń ta fi ránṣẹ́ sí ẹ yìí, àwọn àyà tá à ń ké fún ẹ yìí, àfi ránṣẹ́ sẹ fanasitaha, ó gbàgbé, ó gbàgbé ẹ̀.
فنسيتها. وكذلك
اليوم تنسى.
Lẹ́ni yìí náà bá ti gbàgbé wọ náà nù.
وكذلك نجزي من أسرف.
Ẹni tó bá ṣe àṣejù, tó nána àpà nínú ẹ̀mí, tó nána àpà nínú ìbálò, tó nána àpà nínú gbogbo nǹkan.
ولم يؤمن بآيات ربه.
Kò gba àwọn ohun àmì wa gbọ́, kò gba àwọn òfin wa gbọ́.
ولعذاب الآخرة أشد وأبقى.
Ìyà tó ń bẹ lọ́run ó le ju tayé lọ. Wà á bùkọ̀, ìyẹn ó tún ṣẹ́kù.
Táyé máa tán torí yóò kú. Ìyà táyé tó ti kú yẹn, ìyẹn tán nìyẹn. Àmọ́ tọ̀run, òun kò, èèyàn tún ní kú mọ́. Wà á bukọ yóò máa jẹ́ lọ gbére.
أفلم يهد لهم كم أهلكنا قبلهم من القرون.
Ṣé wọn mọ̀ bẹ́ẹ̀ ni?
كم أهلكنا قبلهم من القرون
Wọ́n mọ̀ mélòó mélòó la ti parun nínú àwọn generations.
ويمشون في مساكنهم.
Tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, fi masakinihim, níbi ààyè wọn.
إن في ذلك لآيات لأولي النهى. ولولا كلمة.
Ọ̀yá bá mi.
Ó kọ téèyàn ń jẹ́, èèyàn gbọ́dọ̀ máa jẹ́ ó kọ bàbá rẹ̀. Yìí tí bàbá ń bá wa sọnù ipe ó kọ yìí, àmì ìdánimọ̀ gbogbo ẹni tó bá ti lóko ni. Gbogbo yìí tá wa ń ṣe yìí, à ń ṣe ìrántí fáwọn èèyàn pé ẹ wùwá rẹ, ẹ ṣe dáadáa, ẹ má pa ọlá ọlọ́lá kẹ ẹgbẹ́ títí dìde lábẹ́ ọlá ọlọ́lá. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmá, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ló wo gbé dìde láfọ́jú. Bọ́bá wa di afọ́jú, yóò wá máa bèrè pé Ọlọ́run, kí ló tó fi fọ́ mi lójú? Mo yìí rìnrìn láyé. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni orí rẹ̀ ń lóòótọ́, ṣùgbọ́n gbogbo ń ta ní oṣù láyé o gbàgbé ẹ̀. Àwa náà wá palẹ̀ ìyàmọ́ dì ọ́ lẹ́nìí. Ìyá àtàwọn Ọlọ́run yóò wá ṣẹ́kù, kò ní tán. Tó bá ti wá kú láyé, ìyá ta yóò tán, ṣùgbọ́n tàlìkìyàmọ́ ò ní tán.
Naam. Nígbà tá à ń sọ̀rọ̀, tá à ń ka wìláyà, à ń ka ṣàtọ̀hát.
Nígbà tí bàbá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ohun tí wọ́n ń pè ní wìláyà àti ṣàtọ̀hátì àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn wòlíì Ọlọ́run.
À mú jáde láti inú tírà bàbá.
Àmú ọ̀rọ̀ náà jáde láti inú tí bàbá Sheikh Adam.
Rọ́fù ṣubahat amma fi tijaniya wal-qadiriyya mina ṣàtọ̀hát. Mo wá sọ̀rọ̀ kan, èmi ò fẹ́ mọ̀ wípé bóyá tí wọ́n bá bùkún, wọn bùkún mi, ìyẹn ò kàn mí. Tí wọ́n bá sọ, tó bá bọ́ sójú ẹ̀, kò bọ́ sójú ẹ̀, ìyẹn ò kàn mí. Àmọ́ n tó kálẹ̀ ni.
Allahu Akbar.
N tó kálẹ̀ yẹn ni mò ń sọ nípa Sheikh Ibrahim Niass.
رضي الله تعالى عنه. آمين.
Wípé ó lò 75 years. Ó fẹ́yàwó 75. Ibi tí mo sọ dé mọ́ nìyẹn. Èèyàn wò wípé ah, 75, ìyàwó 75, báwo ló ṣe ń ṣe? Ok. A sọ̀rọ̀ wípé onítìrà kan wà, Aliyawakitul Ahmar. Ó mú àlámà kútùbù pàápàá. Ó mú àlámà yẹn wá pé kẹsàrátù tànákò.
أكرمكم الله.
Ètò máa ń pé yóò fẹ́ yàwó púpọ̀. Mo fi wá mọ̀ bá rí fún Ibrahim Niass.
رضي الله تعالى عنه.
آمين.
La pè àwọn ìyàwó yẹn ní wáàrè. Bó ṣe rí nìyẹn. Mi è sọmọlẹ́yìn Ibrahim Niass. Mi di gàárì pé mo ń lọ Senegal lọ́dọọdún. Bá èèyàn wa ti lọ.
Àwọn ọmọ ipò ní mímọ̀ ni.
Allahu akbar.
Mo sì mọ̀ ipa àfáà ni.
Allahu akbar.
Àwọn míì wá jù ú lọ nínú Senegal yẹn. Wọ́n jù lọ dáadáa tí ò tiẹ̀ bá wọn. Àwọn nǹkan tó lọ́hún gbọ́wọ́ àwọn yẹn ṣe kò gbọ́wọ́ tiẹ̀ ṣe. Ó lè máa gbé, ah, tààtún ní ṣe kútùbù ní kíní kan. Problem ẹni yẹn màá dẹ̀ sọ fún ẹ. Ní Senegal yẹn, ẹnìkan jẹ́ Ahmad Mbaba.
Radiyallahu ta'ala anhu.
الله تعالى عنه.
رضي الله تعالى عنه.
Sheikh Ahmad.
Kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Ahmad Mbaba.
Sheikh Ahmad Mbaba.
Sheikh Ahmad Mbaba.
رضي الله تعالى عنه. آمين.
Ó rìn lórí omi.
Ó rìn lórí omi.
Èní nìyẹn.
Àkọ́kọ́nu karama rẹ̀ nu.
Òun ló jẹ́ káwọn Faransé kí wọ́n sá.
Nínú karama rẹ̀, òun ló jẹ́ káwọn Faransé kí wọ́n sá kúrò nílùú wọn.
Òun nìyẹn. Ó ju Ibrahim Niasse lọ.
Ahmad Mbaba yìí ó ju Sheikh Ibrahim Niasse lọ.
Lọ́jọ́ orí.
Lọ́jọ́ orí.
Ó jù lọ ní wìláyà.
Ó jù lọ ní wìláyà.
Kò sẹ́ni tó gbórúkọ wọn yẹn mọ́.
Kò sẹ́ni tó gbórúkọ àwọn Ahmad Mbaba yẹn mọ́.
Èyí tí Kọ́lá ó ti bò ó mọ́lẹ̀.
Kọ́lá ó ti bo ti àwọn Ahmad Mbaba mọ́lẹ̀.
Pàápàá láti Nàìjíríà wa yìí.
Pàápàá láti Nàìjíríà wa yìí.
Àmọ́ yẹn ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ Sheikh Ahmed Mbaba yẹn. Ó wá dà gẹ́gẹ́ bí ẹni pé kò sí ẹlòmíì. Senegal ò pòdúsì àáfàá mi tó ju Ahmed tó ju Kaola lọ. Mẹ́ṣì Ọlọ́run ní máa gbé ló máa gbógo fún yẹn.
Allahu Akbar.
Àmọ́ bó ṣe rí nìyẹn. Now, àwọn nǹkan tá a sọ yìí, a sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ṣìnà nínú Súrátù Nur, àbí?
Akramakumullah.
A sọ̀rọ̀ ṣìnà pé obìnrin ní kó bẹ̀rẹ̀, àzáni yàtọ̀ àzáni. Obìnrin tó kọ́kọ́ ń bẹ̀rẹ̀ yìí, ṣìnà ẹjú ló kó pa Islam kọ́ ẹ̀. La fi sọ̀rọ̀ anasihu mansukh. Kò sí nǹkan tí jẹ́ nasihu wa mansukh nínú Kùránì. Àyàn dìde gbogbo ìgbà kan wọ́n ẹ̀ẹ́ kíní kan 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 báyìí. Òun kan wò wọ́n ni. Muhujà míì wá yàtọ̀ sẹ́yìí tèmi mú wá tó fẹ́ fi bí tọ̀dọ̀ mi dànù. Ma nansakhu min ayatin aw nunsiha na'ti bi khayrin minha aw mithliha. Ṣáyà Kùránì ló ń para wọn rẹ́ ni.
Àyà Kùránì kọ́. Ma nansakh min ayatin, kò sófin kan tá a gbé fún ànẹ́bì kan ṣáájú. Àwònúnsìhà, àbá gbà wọ́n lágbé wọn àrá wọn tó ń lò ó mọ́.
نأتي بخير منها.
Èyí tábà mú wá yóò tún dáa jù lọ.
أو مثلها.
Àbí ká múrú ẹ̀ náà wá.
ألم تعلم أن
الله على كل شيء قدير.
Tó bá ti lè rí mú ìmú wá tó bí ètè mi ń wí yẹn wí tó bí wó, gbẹnu ẹ̀ dákẹ́.
Bó o bá ti lè rí ọ̀rọ̀ míì mú wá tí ó bí èyí tí bàbá wí yìí tí ó bí wo, gbẹnu ẹ̀dá kẹ́ndì ọ̀rọ̀ nẹ́sìkò àti mọ̀nsó.
Now, ok, bí ọ̀rọ̀ ṣìnà tá ń wí, kí ní jẹ́ ṣìnà? Kó o tó lè róní ṣìnà mú, ṣùrùtù tí Islam fi kalẹ̀, o ò lè rí bọ̀rọ̀.
Àwọn májẹ̀mú tí òfin Islam gbé kalẹ̀ fún oníṣìnà, èèyàn ò lè rí bọ̀rọ̀, kò rọrùn láti mú oníṣìnà.
O ò lè rí o.
Ò lè rí.
Àfẹni tó bá jẹ́wọ́.
Àfẹni tó bá jẹ́wọ́ fúnra ẹ̀.
Àbí tóyún tó tú fó.
Àbí tó tóyún túfó.
Tó ṣòfófó ẹ̀.
Oyún ṣòfófó ẹ̀.
Torí obìnrin tó lẹ̀ lóko ṣìnà tí ò bá kí ń ṣoní ṣìnà, ó ti dalé ẹ̀rú.
Obìnrin tó lẹ̀ lóko ṣìnà, àwa tún díẹ̀ pé obìnrin yìí kì í so oníṣìnà, ó ti dalé ẹ̀rú.
Kì í ṣoní ṣìnà.
Kì í so oníṣìnà.
Ẹ̀ tí tú díẹ̀ o.
Àti túdí òṣùpá kì í so oníṣìnà, ó ti dalé ẹ̀rú.
Láàrin ọkọ àtìyàwó, ìfẹ́ tó lè wà láàrin wọn, ó ti fọ́ ìfẹ́ yẹn, ó ti dàrú.
Lópin ìgbà tó bá ti ju òpó ṣìnà lu obìnrin, irú ìfẹ́ tó lè wà láàrin ọkọ àtìyàwó, ó ti dàfẹ́ ni, ó ti dàrú.
Ọlọ́run wá ní pé àwọn tó bá ń sọrú bẹ́ẹ̀, ẹ má pè wọ́n jẹ́rìí ọ̀rọ̀ mọ́.
والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة ولا تقبلوا لهم شهادة أبدا
وأولئك هم الفاسقون.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn fásìkì ni wọ́n. Ẹ má pè wọ́n jẹ́rìí ọ̀rọ̀ mọ́.
Ẹ má pèrú wọn bẹ́ẹ̀ jẹ́rìí ọ̀rọ̀ mọ́, kò kí èèyàn ni wọ́n.
So ìbí ìfẹ́ fìyàn, ìfẹ́ pààyàn, òfin tí ó pààyàn, òfin yẹn tó bá ti pa, kò sáyè tútú bá mọ́.
إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا.
Illa alladhina táàbù min ba'di dhalik
ذلك وأصلحوا فإن الله
wa aslahu.
غفور رحيم.
Ó tún ṣe dáadáa, sẹ́ni tó kú ní ó tún máa ráyè ṣe dáadáa. Ẹ ti mú, ẹ ti jù lóko, ẹ ti pa. Oh.
أكرمكم الله.
Sẹ́ni tó kú ní ó tún wá ara ìmọ̀ ṣe dáadáa, ẹni tẹ́ ti mú tẹ́ ti jù lóko tẹ́ ti pa, níbo ló ti fẹ́ rí dáadáa sí mọ́?
Ma nansakhu min ayatin
آية أو ننسها نأتي بخير منها أو مثلها ألم تعلم أن الله
Ẹ má pààyàn, ẹ fààyè tútú baálẹ̀. Ẹ má pààyàn, ẹ fààyè tútú baálẹ̀.
Lọ́dọ̀ bá ti túbá, á gbà tútú bẹ́ẹ̀. Tó bá wọ Ọlọ́run, tó bá wọ Ọlọ́run, ó lè má gbà tútú bẹ́ẹ̀. Ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Àyà mi wá sọ wípé wà ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahumul jahilun.
قالوا
سلاما.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
والذين يبيتون لربهم سجدا وقياما.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
إنها ساءت مستقرا ومقاما.
والذين إذا
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين
ذلك قواما.
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون.
Wala yazinun.
ومن يفعل
Wa man yaf'al dhalika
أثاما.
Ẹ̀ṣẹ̀ ni ó bá pàdé. Illa man taba.
يضاعف له العذاب يوم القيامة.
يضاعف له العذاب. Tó bá dijọ́ gbé dàlùkì á máa láàfikún ìyà ẹ̀.
ويخلد فيه مهانا.
Yóò máa bẹ́ńbẹ̀ lọ lẹ́ni tá a yẹpẹrẹ.
إلا من تاب.
Àyàfi ẹni tó bá túbá.
وآمن.
Tó gbọ́ Ọlọ́run gbọ́.
وعمل عملا صالحا.
Tó tún ṣiṣẹ́ rí tó túbá nìyẹn.
فأولئك يبدل الله سيئاتهم حسنات.
Gbogbo nǹkan tó ti ṣe tí ò dá yẹn, Ọlọ́run ó padà tún un ṣe fún un.
وكان
الله غفورا رحيما.
ومن تاب وعمل صالحا
Tó tún hùwà rí pẹ̀lú ẹ̀.
فإنه يتوب إلى الله
متابا.
Tó bá ti wá pa á,
Tó bá ti wá pa á,
ìgbà wo leléyìí yóò ṣẹlẹ̀ fún?
Ìgbà wo leléyìí ó ṣẹlẹ̀ fún tí ó túbá? Tó bá hùwà tó wù ní, yóò pàdé ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì fi kúnyà rẹ̀ lálìkìyámà. Ṣùgbọ́n tó bá túbá láyé, Ọlọ́run olóhùn yí gbogbo ohun tó ṣe láì dá ní òun sọ di dáadáa mọ́ lọ́wọ́.
Ẹni tí kò fi làákàyè bá wa lò.
Ẹni tí ò fi làákàyè bá wa lò.
Tí ò fi mímọ̀ bá wa lò.
Tí ò fi mímọ̀ bá wa lò.
Ọ̀tọ̀ ni tí ó tún yóò máa tú sí o.
Ọ̀tọ̀ ni tó wọn máa tú tiẹ̀ sí.
Ní àwọn ti legalize ìṣìná.
Lọ́dọ̀ tiẹ̀ yóò ní wọ́n ti ṣe ṣìnà ní ẹni tó tọ́ fún gbogbo kó wá kó máa ṣe.
Ṣé mi mo ṣe lẹ́tọ̀ọ́ wípé ẹ máa ṣe àbọ́lọ́hun ló ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí?
Ṣé bàbá ló ní ẹ máa ṣe ṣìnà ni àbọ́lọ́hun ló ń sọ̀rọ̀ pé ní bá ti ṣe ohun tí ò dáa kó tú bá kó tún rẹ̀ ṣe?
Àwọn orúkọ Ọlọ́run tọ́lọ́run fi kalẹ̀, ẹyọ kan náà ni ismu zat ẹ̀.
Àwọn orúkọ Ọlọ́run tọ́lọ́run fi kalẹ̀, ẹyọ kan ṣoṣo ń bẹ náà ní orúkọ Ọlọ́run
tó ń jẹ́ ismu zat.
Tó ń jẹ́ ismu that.
Gbogbo yòókù sífà ni.
Gbogbo yòókù yóò máa jẹ́ ìròyìn fún orúkọ ẹyọ kan ní tá à ń pè ní ismu sáàtì wọn ni.
Ó ní kòlídùwòláà Awidu Rahman.
أيا
Ismu zati nìkan yẹn, Rahmanu yẹn sífà ni. So sífà yẹn, gbogbo yòókù tí ó máa wá tó tẹ̀lé Rahman yẹn, sífà ni.
Gbogbo orúkọ tí ó máa tò tẹ̀lé Arrahmanu, ìròyìn ni ó máa jẹ́ fún ismu dhat tí í ṣe Allah.
Naam.
قل ادعوا الله وادعوا الرحمن.
Ayyan ma tad'u.
أيا ما تدعوا فله الأسماء الحسنى.
Èyí yòówù kóhùn kó pè é. Nínú ẹ̀, falawul asmaul husna, òun ló lórúkọ tó rẹwà jù.
ولا تجهر بصلاتك ولا تخافت بها.
Tó bá ń bẹ lọ́hùn, má jágbe, má jágbe mọ́ lọ́hùn.
Má jẹ mọ́ lọ́hùn.
ولا تخافت بها.
Má rẹ̀hùn ńlẹ̀. Wabtagi bayna dhalika.
وابتغ بين
ذلك سبيلا.
Wọ̀túnwọ̀sì ni kò wà, kó má lọ òkè púpọ̀, kó má lọ ọlẹ̀ púpọ̀.
Bó o bá fẹ́ bẹ lọ́hùn, wọ́n tún ó sì ní kó wà, kó má lọ òkè púpọ̀, kó sì má lọlẹ̀ púpọ̀ tó máa fi bẹ lọ́hùn.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا.
Ìyẹn mo yà lọ
أكرمكم الله.
láti sọ fún wa pé ismu zat kò wá sórúkọ tó ń jẹ́ yẹn, kò ṣàdédé máa jẹ́ bẹ́ẹ̀ o, ó ń ṣiṣẹ́ ẹ̀ ni.
Gbogbo orúkọ tọ́lọ́hun jẹ́ kò ṣàdédé máa jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́hun ṣiṣẹ́ orúkọ òun ni.
Ìyẹn ni pé sífáàtì tá à ń wí yìí,
Àwọn òròyìn tá à ń wí tó wà lára orúkọ Ọlọ́hun yìí.
Ọlọ́run jẹ́ Tawwab.
Ọlọ́hun bá ń jẹ́ Atawab.
Aha. Ó ń gba tútúbà.
Ó ń gba tútú bá.
Láwọlá antum taznibuna watatubun, tẹ́ ẹ̀ bá máa ṣẹ̀ kẹ́sì máa túbá ni. La'ati bi aqwamin yaznibuna wa yatubun, torúkọ yẹn ó máa fi ṣiṣẹ́.
Ọlọ́run bá ń jẹ́ Atawab, ọgbà tí gba tútú bá. Ọlọ́run wá níbẹ̀ bá máa ṣẹ̀mí kẹ́ tún máa túbá, ìbá máwọn ẹlòmíì wá tí ó máa ṣẹ̀ tí ó máa gba tútú tí ó máa túbá fẹ́mi Ọlọ́run tí mo wá gbà lọ́wọ́ wọn tó kọ̀ wọ́n fi máa ráyè ṣiṣẹ́.
Tí ó bá ṣẹ̀ṣẹ̀ mọ́ kò wúlò.
Bí ò bá ti ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ ẹrú ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ó kọ́ ni òwúlò. Tàwáàbù tí ń jẹ́ nì kò ṣiṣẹ́ nù.
Kò sẹ́ni tí
والذي نفسي بيده لو لم تذنبوا لذهب الله بكم ولجاء بقوم يذنبون فيستغفرون الله فيغفر لهم.
Àdísì ni.
صلى الله عليه وسلم.
Tó ní ìsìn ẹ wá sọ fún mi, ta ni òye ṣe ṣìnà?
Ìbéèrè, ta ni ò kí ń ṣe ṣìnà?
Ta ni ò ṣe é rí?
Ta ni ò wá ṣe rí?
Mo ṣe mo túbá ló kù.
Mo ṣe mo túbá ló kù.
Mo jáwọ́ nú ẹ̀.
Mo jáwọ́ nú ẹ̀, òun ló kù.
Àwọn pé àìjọ́ tí mo ti dáyé o, mi ṣe ṣìnà rí, irọ́ kan lèyùn.
Irọ́ kan nìyí ò pé ìjọ́ tó ti dáyé ò ṣe ṣìnà rí.
Ó wà o, àwọn tí ò ṣe é rí.
Àwọn tí ò ṣe rí wà.
Wákọ̀lí ló mẹ́hùn.
Wọ́n ṣe é fọwọ́ ká, wọ́n kéré púpọ̀ láwọn tí ò ṣe rí ta wí yìí.
Níbi tí Sheikh Adam wá Tí wọ́n dáadé.
Radiyallahu ta'ala anhu.
Tí wọ́n máa ń lọ tààrà, wọ́n lè báyàn jà, wọ́n lè máa jà pẹ̀lú èèyàn kórìtọ̀ ní dáadáa kan kọ́ máa sọ.
Ibi tí bàbá Sheikh Adamu dáadé, bàbá máa lọ tààrà, wọn wá lè ní gbólóhùn àsọ pẹ̀lú èèyàn tó wá ní dáadáa kankan wọ́n mọ̀ sọ
Allahu anhu.
nípa onítọ̀hún.
Àmín.
Ìjọ tí wọ́n ń ṣe tẹ̀fsíìrì tí wọ́n débi áyà yìí, wá Ibadu Rahman, wọ́n kà á délẹ̀, wọ́n á débi walladhina la yaznuna. Àbáni àà níbi tá a dé yìí, mo ṣe mo túbá ló kù, mi ò ṣe é rí, kò sí àyàfi Haji Kamal.
Radiyallahu ta'ala
Bàbá Sheikh Adam, ìgbà tí wọ́n ń tú àyà tí bàbá Mudiru ń tú lẹ́ni ìpè wà la yaznun, àwọn tí ò ṣe ṣìnà rí, bàbá wa níbi adé yìí, mo ṣe mo túbá ló kù, ṣùgbọ́n àwọn tí ò ṣe ń wọn ò pọ̀ àyàfi Haji Kamal.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala.
Al-Adabi, Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa dárúkọ wọn.
Radiyallahu ta'ala anhu.
Ibi tí bàbá da dénú eléwo ni wọ́n ń pè ní àmánà lọ́dọ̀ àwọn onímọ̀, ẹni tí mo lè jẹ́rìí lélẹ́yìí.
Radiyallahu ta'ala anhum.
Ẹ kò wá sí ẹ tá máa fi ṣe fáàrí wípé mo èèyàn jẹ́ wòlíì o, wọ́n máa pé kinní kan, obìnrin ni ó tún máa kó sí ẹ̀yìn, ni ó máa kó síwájú, kó sí ọ̀tún, kó sósì.
Kò sínú fáàrí téèyàn sọ pé òun jẹ́ wòlíì, tàbá wájú àtẹ̀yìn àtọ̀tún àtòsí rẹ̀, àwọn obìnrin wọn wà rọ kiri ká ẹ̀, àwọn àfihàn pé á wòlíì lélẹ́yìí, kì í ṣe fáàrí wòlíì.
Kí ló pé?
Kì í ṣe fáàrí wòlíì kó wá kóbìnrin rọ sọ̀dí.
Mo rò pé o wòlíì yẹn ló tó tú sí bá mi. Wòdí nìyẹn, kì í ṣe wòlíì.
Òdí ní irú yín o, kì í ṣe wòlíì. Irú yín o ṣe wòlíì Ọlọ́run.
Kì í ṣe wòlíì.
Kì í ṣe wòlíì.
Wòdí nù.
Wòdí nìyún.
Náà wá ká lè palẹ̀ mọ́ ẹ̀lẹ̀ gbogbo eléyìí tá a wí, audun alabadiin.
Akramakumullah.
Ibi tá a ti bẹ̀rẹ̀ láparí ẹ̀, a máa wà á fi nǹkan kan kó ńlẹ̀. Audun alabadiin.
عود على بدء. إن الأمة الإسلامية تعيش في جحيم دائم وظلام دامس، تتجرع كؤوس المذلة بمزيد من الاستسلام أمام التيارات الهامة، وهي الآن بحاجة إلى الوحدة الشماء والاستمساك بالعروة الوثقى بطرح الأحقاد والأدغان والتفرقة والانقسام والخلاف.
Tètè máa kà á lọ, máa kà á lọ. Mi ní tú gbogbo ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni táwọn wí ń bẹ̀ ní pé tẹ́fríkọ̀, ìwọ lọ́lọ́tọ̀, kémi lọ́lọ́tọ̀, kíkà
والأحقاد
ká dira wa sínú, ká máa gbẹ́sẹ̀ ara wa,
والأدغان والانقسام
ká pínra wa yẹ́lẹyẹ̀lẹ,
والخلاف
ká yapa ẹnu,
والتنافر
ká jìnnà síra ẹni,
والتباعد
tànáfùrù, ká máa gbé mú sókè síra wa báyìí, tàbáwùd, ká jìnnà síra ẹni.
والتباعد. نحن الآن بحاجة إلى طرحها جميعا.
Gbogbo yẹn ó ti ń ṣẹlẹ̀, ó dẹ̀ ń ṣẹlẹ̀. In tó wá yẹ fún wa ní ìsìn ni pé ká ká gbogbo ẹ̀ báyìí, ká rúnrún gúdú, ká jù ú sẹ́yìn.
ونحن الآن بحاجة إلى الوحدة الشماء والاستمساك بالعروة الوثقى.
A ní bùkátà sí pé ká parapọ̀, ká dọ̀kan,
وبناء
ká sì di okùn tó yí mú tí ò ní já.
وبناء الأمة على أساس من الدين والسلوك والمثل العليا.
A ó dá ọwọ́ àwọn àfáà, oníwàásí, alázìkìrí, oní súfí, ká dira mú lọ́kàn.
على أساس من الدين والسلوك والمثل العليا.
Lórí ẹ̀sìn yìí àti lórí ìwà tó dáa.
كلها لا سبيل إلى ذلك سوى سبيل التصوف.
Gbogbo ìta wí. Kò sọ́nà tá a lè gbà débẹ̀ o, ọ̀nà tàsọ́wùfù yìí ni.
لأن التصوف مفتاح لحل المشاكل الاجتماعية.
Nìṣó.
التصوف طريق لعلاج الأمراض القلبية. التصوف فتح نهج لرفع الأزمة الاقتصادية التي تعاني منها الأمة. التصوف صراط منفرد يهدي الفرد والمجتمع إلى إيجاد خيري الدنيا والآخرة. التصوف
So gbogbo yẹn ọ̀nà tá tí tàsọ́wùfù lè fi ṣiṣẹ́ fún wa ni. Nípa pé ká mọ̀ pé tàsọ́wùfù yẹn tá bá ṣe é lójú ẹ̀ bó ṣe yẹ ká ṣe, kọ́kọ́rọ́ kan ni tí ó ṣí náà fún wa.
لحل المشاكل الاجتماعية وطريق لعلاج الأمراض القلبية.
Ẹ gbogbo máa kà á lọ gbogbo kíní wọ́n ti.
التصوف شرعة تهذب النفس وتصفي الروح. التصوف نور يهدي به الله من اتبع رضوانه سبل السلام.
Ìmọ́lẹ̀ ni. Àwọn ẹni tí ó sì fi ìmọ́lẹ̀ yẹn ríran, Ọlọ́run ni ó fi mọ̀nà lọ́bẹ̀.
التصوف هو الإسلام والإسلام هو التصوف. إذا نريد حركة استمرار كان التصوف أقوى الدوافع إلى الحركة والتقدم والتطور لإنقاذ البشرية من ظلمات الرجعية إلى أنوار الإلهية. فانطلاقا من رغبة مخلصة صادقة من جانبنا نبتغي الإسهام ولو بنصيب متواضع في تدعيم صرح مجتمع صوفي حقيقي صاف من الشوائب والملابسات.
Ìgbìyànjú táwa ní kékeré yìí, òun làwa ń ṣe yìí láti fi di tàsọ́wùfù rinlẹ̀. Kí ló ń jẹ́ tàsọ́wùfù hakíkí?
صاف من الشوائب والملابسات.
Tó mọ́. Tó mọ́ kúrò ń bi àròpapọ̀ àdàpọ̀.
وتحقيق وجوده وإبراز ملامحه والتذكر بها. يجب أن نكون أول من يدعو إلى الاعتدال السلوكي من جانب إخواننا الصوفية لمحاربة الحسود، لمحاربة الجمود والسلبية. ويجب أن
Gbogbo eléyìí ṣáàǹpọ̀ ní súfì ni pé ẹ wá síbẹ̀. Táwọn kan máa sọ wípé oríṣiríṣi lẹ́wàá rí nínú ọ̀rọ̀ tí wọ́n máa wí, tí wọ́n máa sọ. Ọ̀tọ̀ ní tá ń sọ, ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ.
Ọ̀tọ̀ ni ohun tí bàbá ń sọ fáwọn onísúfí ipe ẹ padà sójú ọ̀nà tó tọ́, ọ̀tọ̀ ni táwọn ọmọ wa wí.
يجب أن يكون موقفنا كرجال الدين موقفا منصفا.
Monsif.
Kó wà lẹ́ni tó ṣe dọ́gbadọ́gba, òun ló dáa fún àáfà.
ويجب أن يكون موقفنا كرجال الدعوة موقفا عادلا.
Ìwọ tó fẹ́ máa ṣe dáwà. Wà ní mọ́kìfù tó dúró déédéé.
ويجب أن يكون موقفنا كأئمة المساجد الذين كانت
Ìwọ tó ń jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí.
الذين كانت على عاتقهم الأمانة العلمية والدعوية بالتوعية والتوجيه موقفا متجردا عن كل تعصب.
Gbogbo eléyìí, ṣé èèyàn là ń bú?
Gbogbo eléyìí tí wọ́n kà kalẹ̀ yìí, kì í ṣe èèyàn là ń bú bí. Ṣé èèyàn là ń bú bí? Kì í ṣe èèyàn.
موقفا متجردا عن كل عاطفة، متجردا.
Ẹni tó kàn fi átífà sọ̀rọ̀, ìyẹn kọ́ là ń bẹ̀ sọ o.
Èyí nǹkan là ń bẹ sọ.
متجردا عن كل الأشواء والأهواء والأنانية والمصلحة الشخصية، يهتدي بنا الحائرون ونؤلف النافرين. إن كثيرا من الناس والكتاب.
Jáda dúró ń bẹ̀.
أكرمكم الله.
Torí ìṣẹ́jú ta ní kò pọ̀ mọ́. Bá ń lọ, àdíìsì kan wà. Àdíìsì yẹn, mo sọ lánàá, àbí mo sọ nínú tẹ̀fsírì, ó lè má jẹ́ lánàá. À ń wo ọjọ́ ó ń sáré.
Bàbá sọnù tẹ̀fsíìrì pé à ń wo ọjọ́ ó sáré.
Rúrú kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ọjọ́ ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
A bẹ̀rẹ̀ àwẹ̀, ó di 26 lénìí.
Àwẹ̀ di 26 lénìí.
Òun bóòrùn ṣe mú tójó rọ̀ tí gbogbo ẹ̀ ṣe, síbẹ̀síbẹ̀ náà ó tún yára.
Tòun ti bóòrùn ti mú tó tójú ọ̀rọ̀, síbẹ̀síbẹ̀ náà ó tún yára.
Kì í rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Kì í rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Kí ló máa wọn nǹkan yìí rí bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ ń yá?
Kí ló wá mú gbogbo àwọn nǹkan yìí gbogbo ẹ̀ wá ń yá fúfúfú lọ bẹ́ẹ̀?
Á wá ka àdísì kan, gbogbo ohun tá à ń wí yìí, ẹ rí inú àdísì yẹn. Àdísì yẹn, Sheikh Adam ni wọ́n kó sínú tírà
رضي الله تعالى عنه.
Àtàhádì Al-Islam wa
الإسلام وتحديات القرن 21 للميلادي الخامس عشر الهجري.
21 century. 21 century, àwọn challenges tí 21 century ó gbé wá.
الله أكبر. رحمة الله عليه.
Àwọn àdísì yẹn ẹ gbọ́ nísìn, àdísì kan náà ni àmúgùn.
آمين.
Allahu Akbar.
Àdísì yẹn bí irú èyí tá a fi bẹ̀rẹ̀ lálákọ̀ọ́kọ́, ipe ńgbà tá Ànábì lọ sí hajj tó ṣe hijjatul wada, ó bá wọn sọ̀rọ̀. Ìyẹn lẹ́rìí nù kútùbùl ahadis ní gbogbo kútùbà tá Ànábì ṣe, wọn ní mẹ́nubà, wọn mẹ́nubà rí pé ó ṣe útúbà ọjọ́ báyìí lọ́jọ́ báyìí, ó ṣe útúbà ẹ̀ ní bánu hadith.
وسلم.
Àmọ́ hujja kútúbà hijjatul wada ẹ̀ bà. Àfẹ́fà ọ̀rọ̀gún bí yẹn.
Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló sì kó dání? Àwọn tahadiyati, challenges wọ̀nyí, a máa wá tó bá jọ bẹ́ẹ̀, kò jọ bẹ́ẹ̀, kájíjọ máa wò bọ̀. Ọ̀yá.
من أشراط الساعة ما جاء جملة في حديث الشوكة لم أقف على تخريجه حتى الآن.
Sheikh Adam ní pé àwọn ò bá nínú, àwọn ò rí takhariju hadith yẹn, àmọ́ hadith yẹn wà.
ونصه عن ابن عباس.
Nẹ́sù ẹ̀ bùnà Abbas radiyallahu anhu.
أن النبي صلى الله عليه وسلم
Muhammad sallallahu alayhi wa sallam.
لما حج حجة الوداع.
Ìgbà tó ṣe hijjatul wada.
أمسك بيده حلقة الكعبة.
Ó wá ń ṣe taf, ó wá gba aṣọ Kàábà mú.
وهزها.
Ó gbọ́n títítítítítítí.
وبكى بكاء شديدا.
Ó sun ẹkún, tẹ́kún náà pọ̀.
فقال أبو بكر الصديق.
Abubakar wá sọ fún yín pé
مما بكاؤك يا رسول الله؟
Lọ́pàá wa nẹ́bì lẹ́kún.
فقال كيف لا أبكي؟
Lànàbì wa ni àá, kí ló ṣe tí ní sunkún?
وهذه آخر حجة لا أحج بعدها.
Eléyìí lópin ìgbẹ̀yìn hajj tóun ó ṣe, tóun ò ní ṣe mí lẹ́yìn ẹ̀.
وأبكاني فراق الكعبة.
Èyí tó ń pa òun lẹ́kún ní yíya Kàábà tóun ó fi ilẹ̀.
وتوديع المسلمين.
Tóun ó dágbére fún gbogbo mùsùlùmí.
ثم قال ليبلغ الحاضر الغائب.
Ó tún wá sọ yí pé ẹni tó wà ń bí kó sọ fẹ́ni tí ò sí ń bí.
إن مثلكم
Àpèjúwe yín
كمثل ورق بلا شوك.
Ẹ dà gẹ́gẹ́ bí ewé
بلا شوك.
tí ò lẹ́gùn lára.
إلى 700 سنة.
Lọ́gọ́rùn ọdún 7 bẹ́ẹ̀ ṣe wà nìyẹn.
ثم تكون أمتي ورقا وشوكا.
Àlùmọ̀ òun yóò tún wá di igi tó lẹ́gùn
وورقا
tó léwé.
إلى تمام 1000 سنة.
Tí ó fi di 1000 ọdún gbáko.
ثم تكون أمتي شوكا بلا ورق.
Lẹ́yìn yẹn, lẹ́gbẹ̀rún ọdún yẹn, àlùmọ̀ wá di ẹni tí ò lẹ́gùn.
شوكا بلا ورق.
Yóò di ẹ̀gún, kò léwé.
فلا ترى فيهم إلا سلطانا جائرا.
Nígbà náà ẹ ní rí ẹni tí ó jọba wọn.
إلا سلطانا جائرا.
Illa Àfi aláṣẹ kan tí ó jó òjòrò.
أو غنيا بخيلا.
Àbólówó tẹ́ẹ̀rí tòun bó ṣe lówó yẹn, àhùn ni.
أو عالما راغبا في المال.
Abẹ́ni tó kéwú tí ó pè rẹ̀ lóní mímọ̀, owó ni ó máa tẹ̀lé kiri.
أو عابدا مرائيا.
Ẹni tí ó jẹ ẹlẹ́sìn kárí mi ni.
أو فقيرا كاذبا.
Ẹni tí ó jolóṣì tí ò ní, òpùrọ́ ni ó yà.
أو تاجرا فاجرا.
Àbó oníṣòwò láì pé fájìrí ni.
أو صانعا خائنا.
Oníṣẹ́ ọwọ́ tẹ bá rí, oníjàmbá ni.
أو شيخا غافلا.
Àgbàlagbà tẹ bá sì rí, kò ní lọ́pọlọ lórí.
أو شابا فضيحا.
Ọmọ kéékèèké tẹ bá rí, wọn ní nítìjú.
أو امرأة لا حياء لها.
Àwọn obìnrin tẹ́ sì rí, wọn ní nítìjú.
ثم قال عكاشة.
Òkáṣà bá sọ pé
كيف يكون ذلك الزمان يا رسول الله؟
báwo ni ìgbà náà ó ti rí ìwà nẹ́bì?
قال يكون فيه قوم
Lànàbì bá ní àwọn ọjọ́ kan wà tásìkò gbà yẹn.
يصلون
Ẹ rí wọn, wọ́n máa kírun, wọ́n máa gbà àwẹ̀,
ويصومون ويقرؤون القرآن ولا يجاوز حناجرهم.
wọ́n máa kàlùkùránì. Kò kọjá gògóńgò wọn báyìí.
أقوالهم أحلى من العسل.
Ọ̀rọ̀ wọn tán bá sọ̀rọ̀ yóò dùn lẹ́nu bí ìgbà tán kó oyin sí.
وأفعالهم أنتن من رائحة البصل.
Àmọ́ ìwà wọn ó burú ju àlùbọ́sà lọ.
قلوبهم مسودة بأعمالهم.
Ọkàn wọn ó dúdú ni pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn.
وخبث سرائرهم.
Àti kọ̀rọ̀ wọn, bí kọ̀rọ̀ wọn ṣe bàjẹ́ tó.
فقال ما علامة ذلك يا رسول الله؟
Lọ́wọ́ abẹ́ ànábì pé kí ni àpẹẹrẹ tá a fi màsìkò yẹn?
قال إذا أكرم الشعراء.
Lànàbì wa ní tẹ bá ti rí i tó yẹ pé àáfàá olórin ló ń pọ́n tẹ̀lé.
وأهين العلماء.
Táwọn olórin yẹn wá ń yẹpẹrẹ àáfàá, táwọn èèyàn ń yẹpẹrẹ.
وتشاوروا النساء.
Obìnrin ni wọ́n máa bá dámọ̀ràn.
وخلط في الأموال الربا.
Owó èlé òun ni wọ́n máa kó jọ.
يجعلون الدنيا فوق رؤوسهم.
Wọ́n ó ru ayé sórí báyìí ni.
والعلم والقرآن وراء ظهورهم.
Alukurani àti mímọ̀ wọ́n jù sí pàkọ́.
قد صار الغش فاكهتهم.
Ẹ rí i pé nǹkan tí wọ́n máa fi panu.
الغش.
Gíṣù ni jàmbá.
وغيبة الناس.
Ọ̀rọ̀ ẹ̀yìn.
مجالستهم.
Ọ̀rọ̀ ẹ̀yìn.
مجالستهم.
Òun lẹ́rìí tí wọ́n jókòó tí wọ́n máa sọ.
يرفعون الأصوات في المساجد.
Wọ́n máa gbé orú, wọ́n máa gbóhùn sókè nínú mọ́ṣáláṣí.
لحديث الدنيا.
Ọ̀rọ̀ ayé ni wọ́n máa sọ.
لا يرحم غنيهم فقيرهم.
Àwọn olówó wọn ò ní ṣàánú olòṣì.
ولا يوقر صغيرهم كبيرهم.
Àwọn ọmọ kéékèèké ò ní pọ́n àgbàlagbà lé.
زمان
Àsìkò kan ni.
يركب فيه الفروج السروج.
Ẹ rí i pé èyí tí wọ́n máa gùn, èyí tí wọ́n máa gùn, mọ́tò Lamborghini, mọ́tò ńlá, òun ni wọ́n máa gùn.
وتأكل القضاة الرشا.
Ẹ rọ́pọ̀lọpọ̀ àwọn adájọ́ wọn, bribe ni wọ́n máa gbẹ́sẹ̀ lé, ni wọ́n máa jẹ.
ويشهد أهل العدول بالزور.
Ẹni ta ni ó wá jẹ́rìí ọ̀rọ̀? Irọ́ ni wọ́n máa jẹ́rìí.
يخفى فيه الحق.
Yukhfa.
يخفى فيه الحق.
Ẹni tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀, wọ́n fọwọ́ bò.
في ذلك الزمان.
Wọ́n máa fọwọ́ bò.
ويظهر فيه الباطل.
Èyí tí ò dá ni wọ́n fi hàn.
وتشيد البناء.
Wọ́n máa kọ́ ilé ńláńlá.
وتهان المساجد.
Mọ́ṣáláṣí wọn ó yẹpẹrẹ.
ويظلم الأحرار ويظلم الأحرار عبيدهم.
Àwọn ọmọlúàbí wọn, ẹrú wọn tí wọ́n bá ní, wọ́n máa ṣàbòsí fún.
وتأكل الأم فيه كسب فرج بنتها.
Ọmọ ìyá ni ó máa sọ fọ́mọ ẹ pé, ọmọ ẹ obìnrin pé, ó lọ ta kí lágbájá pè ẹ́, ó lọ ká lè ró jẹ́jẹ́.
المؤمن بينهم ذليل.
Ẹni tó jẹ́ múmìnì yóò yẹpẹrẹ láàrin wọn ni.
والفاجر عزيز.
Fájìrì inú wọn yóò wá dẹni yìí tí wọ́n máa wá pọ́n, ee èèyàn nìyí.
زمان يكون فيه الأمير كالأسد.
Àmírù nù ó wà dàbí ẹkùn.
والقاضي كالذئب.
Àwọn adájọ́ wà dà gẹ́gẹ́ bí kọ̀lọ̀kọ̀lọ̀.
والتاجر كالثعلب.
Àwọn kíni olówó.
كالثعلب.
Wọ́n wà dà gẹ́gẹ́ bí kọ̀lọ̀kọ̀lọ̀ àbí.
والفاسق كالكلب.
Àwọn fásitì wà dà gẹ́gẹ́ bí ajá.
والمؤمن كالشاة.
Mùmíní gidi ó wà dà gẹ́gẹ́ bí ewúrẹ́.
ثم بكى رسول الله صلى الله عليه وسلم.
Ànábì bá tún sọ bó bá bú ẹkún.
فقال يا لها من شاة بين أسد وذئب وثعلب وكلب.
Ó wá wí pé Ẹ wá bá ń wo ewúrẹ́ kan láàrin àgùntàn.
بين أسد وكلب وذئب وثعلب
Láàrin kìnìún. Àtajá. Àti àti kọ̀lọ̀kọ̀lọ̀. Bí mùmíní ó ti dà nìyẹn.
Ànábì wa Muhammad ó júwe pé báwo ni mùmìnì ó ti rí lásìkò tó ń júwe yìí. Ó wá ní mùmìnì òun ó dà gẹ́gẹ́ bí ewúrẹ́ tó wà láàrin ajá àti kọ̀lọ̀kọ̀lọ̀ àtẹkùn àti kókò. Báwo ló ti wá fẹ́ rìn láàrin wọn? Yóò wá yẹpẹrẹ láàrin àwọn tá a wí yìí.
Oúnjẹ wọn ni.
Oúnjẹ wọn ni wọn yóò jẹ. Mùmìnì tòótọ́ yóò máa jẹ oúnjẹ àwọn tá a wí yìí.
Ah, yóò di oúnjẹ.
Yóò di oúnjẹ fún wọn tí wọ́n máa jẹ torí pé ewúrẹ́ lòun.
قلت
أكرمكم الله.
Ó ti tó báyìí. Àdísì tá a fẹ́ fi kà ń lẹ́nu ni.
Àdìsí tá a fẹ́ fi kánlẹ̀ òun lélẹ́yìí.
Ṣé bẹ́ẹ̀ ló rí ní ìsìn?
Ṣé bẹ́ẹ̀ ló wá rí nísìnyí àbí bẹ́ẹ̀ kọ́?
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
اقتربت الساعة وانشق القمر.
وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر.
وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
حكمة بالغة فما تغني النذر.
فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر.
Àdísì ọ̀rọ̀ kan wà. Ànábì Ìsá
عليه الصلاة والسلام.
ni wọ́n ló sọ. Kí lọ́rọ̀ ọ̀hún? Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n di ẹrù. Ẹrù yẹn, ẹrù márùn-ún.
Wọ́n ní Ànábì Ìsá ó sọ ọ̀rọ̀ kan pé kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n di ẹrù márùn-ún lé lérí.
Àṣetánì ló wá ń fa kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lọ, ló ń gun lọ.
Àṣetánì ló wá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ ní ló ń gùn lọ.
Wọ́n á bí pé, ah, ẹrù kí ló dì í? Ó lóun lọ ẹrù ni ọjà tóun ń tà.
Wọ́n wá bi Ànábì Ìsá pé èwo ló dìsẹ́rù ẹ̀yìn kẹ́tẹ́kẹ́tẹ́ yìí? Ọlọ́jà tóun ń tà ni.
Ó lóun sì sí láwọn tí ó rà.
Ó lóun sì láwọn tí ó ra ọjà náà.
Wọ́n ń dúró de òun.
Tí wọ́n ń dúró dè òun.
Ǹjẹ́ kí n lẹ́rù yẹn?
Ṣètánì wá bí pé kí lẹ́rù yẹn?
Rárá. Ṣètánì ló ń kó ẹrù lọ.
Ṣètánì ní ń kó ẹrù lọ póun ní ẹrù tóun fẹ́ tà fáwọn èèyàn tó jọjà. Ìsá wá ń bí pé kí lẹ́rù náà, ó jẹ́ márùn-ún.
Wọ́n wá ní ọ̀rá àkọ́kọ́ nú ẹrù yẹn, òjòrò ni.
Ó wá ń dá lóhùn pé àkọ́kọ́ nú ẹrù tóun fẹ́ lọ lè tà fáwọn èèyàn, òjòòrò ni.
Òun sì ti ráwọn, òun ti láwọn tó fẹ́ rà.
Àwọn kọ́sítọ́mà tí ó rajà ti dúró dè òun.
Ìkejì ńkọ́?
Wọ́n tún wá bí pé ìkejì nú ẹrù rẹ̀ ńkọ́?
Ó ní Àìṣe dọ́gbadọ́gba.
Àìṣe dọ́gbadọ́gba ló wà ń bẹ́ẹ̀.
Òun sì ti ráwọn tí ó rà.
Àwọn tí ó rà yín náà ti dúró.
Ẹ̀ẹ̀kẹta ń kọ́?
Kí ló wá wà nù ẹrù ẹlẹ́ẹ̀kẹta?
Àìnítìjú ni.
Àìnítìjú ló wà ń bẹ́ẹ̀.
Òun sì ti láwọn tó fẹ́ rà.
Àwọn tó fẹ́ rà yín náà ti wà.
Ẹ̀ẹ̀kẹrin ń kọ́?
Ẹrù ẹlẹ́ẹ̀kẹrin lẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ń kọ́?
Ó ní kéta ni.
Kèéta ló wà ń bẹ́ẹ̀.
Òun ti láwọn tó fẹ́ rà.
Òun ti láwọn tó fẹ́ rà yín náà.
Ǹjẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún?
Ẹlẹ́ẹ̀karùn-ún wa ń kọ́?
Ẹ́ ẹ̀hẹ́n. Ẹ̀yìn ìgbéra ẹni tóbi.
Ìgbéra ẹni tóbi ló wà ń bẹ́ẹ̀.
Ìyẹn náà ń kọ́?
Ìyẹn náà ń kọ́?
Òun ti láwọn tó fẹ́ rà.
Òun ti láwọn tó fẹ́ rà á.
Ǹjẹ́ ta ni ó ra òjòrò?
Ó wá ń bí pé ta ló fẹ́ ra òjòrò?
Ó láwọn adájọ́ ni.
Ó láwọn adájọ́ lòun fẹ́ ta fún ti dúró tí wọ́n fẹ́ rajà.
Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí là ń pè é?
Àìṣedéédé.
Àhán. Dọ́gbadọ́gba.
Àìṣedọ́gbadọ́gba.
Àhán. Àwọn ìyẹn náà ń ti láwọn tó fẹ́ ta ni ó rà?
Ó tún bí pé ta ló fẹ́ rà yín náà?
Ó láwọn àwọn adájọ́, àwọn oníṣòwò.
Wọ́n láwọn oníṣòwò ló fẹ́ rà yín o, àwọn náà ti dúró dè mí, wọ́n ń retí mi.
Ìkẹrin ńkọ́? Àbí ìkẹta?
Ìkẹta ń kọ́ ń bẹ̀.
Kèéta.
Kèéta.
Òun sì sí láwọn tó fẹ́ rà.
Òun sì ti láwọn tó fẹ́ rà yín náà.
Àwọn oní ó wà rà á?
Àwọn wo ni ó rà á?
Àwọn àfa.
Àwọn àfáà ló ń fẹ́ ta yín fún, wọn ti wá dúró dè wọ́n ń retí òun.
Ibi tí mo fẹ́ dá dúró sí náà nù ni.
Nínú márààrún, bàbá ti sọ mẹ́ta, ìwọ náà mú mẹ́ta òun dání báwọn. Àwọn àfáà ni wọ́n fẹ́ ra kèéta, wọ́n sì ti dúró de Ṣètánì tó fẹ́ tajà fún wọn.
Wọ́n ti rà already.
Wọ́n ti wá rà lọ́wọ́ ẹ̀, ó ti gbowó lọ́wọ́ wọn, ó ti yẹ́yìn padà ń tiẹ̀.
Àìnítìjú.
Àìnítìjú tó jẹ́ lẹ́ẹ̀kẹrin.
Obìnrin.
Obìnrin.
Obìnrin ni ó rà.
Obìnrin ni kọ́sítọ́mà tìyún tó fẹ́ rajà, ó sì ti rà á.
Ó ti rà á.
Ó ti rà á.
Àwọn tí ó wo rẹ̀ báyìí, á ẹni tá bá tẹ àtẹ́gbé ni.
Ìgbéra ẹni tóbi.
Àwọn olówó.
Àwọn olówó.
Àwọn ni wọ́n rà yẹn.
Àwọn ni wọ́n rà yín o. Ó ti tà á fún wọn, wọ́n ti rà á lọ́wọ́ ẹ̀. Èyí tá a bá tẹ̀ àtẹ̀gbé ni ta ni ó mú wa sí i, wọ́n ti rà á lọ́wọ́ ẹ̀.
Táwa ni ní ìsìn tó yẹ pé olówó tí ò ní àbí àáfà tó bá wà ní ìsìn, ẹ máa wo ọjà tó rà lọ́dọ̀ àṣetánì yẹn, ṣé kò ti rà kó ti gbó kí Ṣètánì ti gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ̀já bira wa léèrè pé àwọn àfáà lóde síta wà ń bẹ̀, ọjà tó rà lọ́wọ́ àṣetánì àtìrìkó ti rà ó ti gbowó lọ́wọ́ ẹ̀.
Ọ̀dọ̀ àáfà lẹ́ ti rí kèéta.
Ọ̀dọ̀ àfáà láti rí kéta.
Àwọn ni wọ́n máa ṣe kèéta ara wọn.
Àwọn ni wọ́n máa ṣe kéta ara wọn.
وقال الإمام الشافعي عن الحسد والحاسدين على كل من بات لي حاسدا أتري على من أسات الأدب أسات على الله في سنه لأنك لم ترض لي ما وهب فكان جزاؤك أن زادني فكان جزاؤك أن خصني وصد عليك طريق الطلب.
Àyà.
على كل من بات لي حاسدا.
Ìwọ tó ń bínú mi, tó ń ṣe kèéta mi, tó di ẹni tó ń ṣe kèéta. Ẹ kí ni?
أتدري على من أسأت الأدب.
Tó mẹni tó ń ṣe kèéta sí. Ẹni tó hùwà ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀, Ọlọ́run ni, kìí ṣe mi.
أسأت على الله في صنعه.
Ó ń bínú, ó ń ṣe kèéta Ọlọ́run lórí iṣẹ́ tó ṣe.
لأنك لم ترض لي ما وهب.
Torí pé ò yọnu sí n tó pín fún mi.
فكان جزاؤك أن خصني.
Ẹ̀san tí ó wàá san fún ẹ ní pé kó tún ṣe mí lẹ́ṣà.
وصد عليك طريق الطلب.
Gbogbo ojúpọ̀nà tí wọ́n bá lòun wá kó dí fún ẹ.
الله أكبر.
الله أكبر.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله،
ذلك هو الفوز العظيم.
Ẹ̀yìn lálẹ́.
Lálẹ́.
Gbogbo àdúrà tá a ṣe.
Gbogbo àdúrà tá a ṣe.
A ṣe nínú Lailatul Qadri.
A ṣe nínú Lailatul Qadri lálẹ́.
Masha Allah.
Àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa.
Àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa.
Ẹ rí i pé níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀.
Ọmọ kọ́kọ́ sọ pé mi ní máa dárúkọ àwọn èèyàn.
Bàbá láwọn ò ní dárúkọ àwọn èèyàn.
Torí pé ẹni tí ń bá ti dárúkọ yẹn, tátẹ́gùn ti gbé, àwọn èèyàn ó máa lọ dà á láàmú.
Ẹni tí wọ́n bá ti dárúkọ ń bí tátẹ́gùn ti gbé bọ́ ta, àwọn ọ̀nà ọ̀nà wọ́n mọ̀ dá láàmú.
Wọ́n bá ti gbórúkọ ẹ̀ báyìí, wọ́n píkì ẹ̀ ní.
Wọ́n píkì àwọn mọ̀ dá láàmú pé ẹ ṣe fáwa náà.
Wọ́n wà kàn.
Kódà wọ́n gbórúkọ ẹnìkan kọ́. Mo ti débi wípé ní markazi ń bí gan, béèyàn bá fún mi, mi ní sọ.
Ó ti bá a débi pé bẹ́ẹ̀ bá fún bàbá nínú mọ́ríkàsì ń bí, bàbá ò tún ní sọ.
Wọ́n sì máa sọ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ èmi máa ń sọ.
Tẹ́lẹ̀ bàbá máa ń sọ.
Àdúà lèmi ó máa fi rántí wọn ní ìsìn.
Nísìnyí ọ̀rọ̀ ti bá a débi pé àdúrà la máa fi rántí wọn.
Torí pé ẹlòmíì ti wá sọ di pé ah, tó bá ti fún un, so fún àbíbù ni wàá fèmí náà.
Ẹlòmíì ti bá a débi pé ìgbà tí a ti fún bàbá mudir ẹ fẹ́mi náà.
Allahu Akbar.
Kódà ẹnìkan ra mọ́tò fún mi.
Ẹnìkan ra mọ́tò fún bàbá.
Mercedes.
Mercedes.
4MATIC.
4MATIC.
Ẹni tó ṣe bí mọ́tò yẹn bí wọ́n ṣe rà á fún mi.
Ẹni tó ṣe bí mọ́tò rẹ̀ bó ti dọ́dọ̀ bàbá.
Òun náà wà ń bí lẹ́nu.
Allahu Akbar. Ẹni náà wà ń bí ilé ní.
Ájí òun lè márùn.
Ájí ó lè márùn-ún.
Allahu
Allahu Akbar. أدام الله حياته. آمين.
Àmín.
Mi mọ́nítọ̀ òun yẹn rí èmi pẹ̀lú àmọ́ra.
Bàbá ò mọ nítọ̀hún, ṣùgbọ́n àfọ àwọn lè márùn ló ṣe àtọ̀nà bọ́lọ́hún ti kádàrá mọ́tò.
Mi sì sọ fún lè márùn pé bá mi sọ fún lágbájá o, mo nídìí mọ́tò.
Bàbá ò wá stéèjì ẹ̀ pé ó ń lè márùn bá ń sọ fún lágbájá pé mo nídìí mọ́tò. Àwọn rí i pé ó tọ́ fàáfàá àwọn káwọn ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Jazakallahu khairan.
Wọ́n dẹ̀ gbé mọ́tò yẹn wá.
Wọ́n dẹ̀ gbé mọ́tò náà wá.
Nínú ọgbà ń bì.
Nínú ọgbà ń bí.
Nínú markazi yìí.
Nínú mọ́ríkàsì yìí.
Ni wọ́n ti ń kan ẹni yẹn lábùkù.
Ni wọ́n ti ń kan ni tó gbé mọ́tò náà wá lábùkù.
Wípé a kò ṣe kò lè rà fáwọn ni.
Ìgbà tó ti ra ti mùdírò ṣe ra ti tiwa náà, kí ló fà tó ra tiwa? Wọ́n wá ń kan lábùkù bẹ́ẹ̀.
Akramakumullah.
حياكم الله.
Láàlí ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí Ẹni tí bàbá kọ́ ni.
Ẹni tí mo kọ́ ni. Tí mo wọ kíláàsì wọn, kì í ṣe pé bóyá wọ́n ní.
Tí bàbá wọ kíláàsì wọn dúró kọ́ ọ ní kéwú.
Akramakumullah. Akramakumullah.
Ṣé a ti wá di ẹgbẹ́ báwọn?
Sáà tí wàá dẹgbẹ́ báwọn ni tó fi wá dípò tìrà fún mùdírò àfi kó ra tèmi náà.
Subhanallah.
So ìyẹn mo fi wá fi sí pé a mi tiẹ̀ ní sọ ọ́ mọ́.
Ìyẹn ni bàbá wa fi gígùn pé gbogbo ẹni bá ti jẹ́ sóore sóore ṣe dáadáa báwọn àní sọ mọ́ àmọ́ fàdúrà ránṣẹ́ sí wọn.
Kódà èyí tí wọ́n bá fún mi tí mò ń gbé wá.
Kódà èyí tí wọ́n bá fún bàbá gbé wá.
Ẹnìkan ò ní mọ̀ ń pọ́n fún mi ní nǹkan kan.
Ẹnìkan ò ní mọ̀ pé wọ́n fún bàbá ní nǹkan kan.
Màá dẹ̀ gbé wá sí markazi ń bì.
Bàbá wa gbé wá sínú ọgbà ń bí.
Màá sọ fún wọn yí pé ẹni yìí fún mi lówó o, ẹrú Ọlọ́run kan fún mi lówó, owó tó sì fún mi yẹn òun nìyí.
Bàbá wa gbé lẹ̀ pé ẹrú Ọlọ́run kan wá ó fún mi lówó, ó dá fún mi, òun wá gbé jáde fún yín yìí láàrin àwọn àfáà.
Pin kó kárí ẹfẹ́ mi náà tèmi nú ẹ̀.
Ẹ wá fẹ́mi náà tèmi ń bẹ́ẹ̀. Èmi ló fún lówó. Wọ́n wá gbé wá sáàrin àwọn àfáà pé ẹ fún mi. Wọ́n gbé wá sáàrin àwọn àfáà. Wọ́n wá ní ẹ fẹ́mi náà tèmi ń bẹ́ẹ̀, ẹja pin.
Pin kó kárí o.
Ẹ wá jó kárí o, wọ́n tún wá fohùn tẹ̀lé pé ẹjọ́ kárí, ẹjọ́ délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà láláhùn mọ́rákùn.
Kódà ẹ̀ ń tí sáfà náà òun náà ń gbà mẹ́.
Allah.
Mo ní kódà ẹ̀ ń tí sáfà náà ń gbà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Kó délẹ̀ nù, ẹjọ́ délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Orúkọ ti wà nú, rósítà ti wà ńlẹ̀.
Ẹjọ́ kárí.
Akramakumullah.
Àmín.
Ẹ lè mọ èyí tí mo fi ń torí ẹ̀ wípé mi
Kẹfìlẹ̀ màdí tí bàbá fi sọ níbẹ̀rẹ̀ àwẹ̀ pé gbogbo àwọn tá a fẹ́ ṣàdúrà fún àní dárúkọ wọn mọ́, a kàn mọ́ fàdúrà ránṣẹ́ sí wọn ni.
Kódà tí àwọn bá wá nù ilé tó fún mi lówó nìsín, mi jẹ́ gbédé markazi.
Béèyàn bá wà nulẹ̀ tó fún bàbá lówó nísìn, wọn ò ṣerú títí tẹ́lẹ̀ mọ́ pé àwọn àgbẹ̀ wa náà gbà wọ́n sọ́ọ̀pù yíò náà.
Anakumullah. Anakumullah.
Anakumullah.
Anakumullah.
Ayyakumullah.
Anakumullah.
Ẹ jẹ́ àfarabalẹ̀ bó ti rí nù.
Ìjà farabalẹ̀.
Gbogbo àdúrà tá a bá ṣe á sọ gbogbo ẹ̀ dálẹ́ nílẹ̀ Lailatul Qadri pẹ̀lú ògo Ọlọ́run.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
سبحان الله.
وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت.
السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum lè ilá fi kúlọ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwò lẹ́yìn ẹ̀ fún babaláyé gẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun fún apọ̀lọpọ̀lọpọ̀ àláfíà.
آمين. لقد جاءكم رسول من أنفسكم.
وكل شيء عنده بمقدار.